Ọwọ́ tẹ̀ wọ́n o, ọwọ́ tẹ àwọn afẹ̀míṣòfò tán sá kúrò nípínlẹ̀ Sokoto látàrí àdó olóró tí Donald Trump jù. Ìdánwò àdó olóró tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà jù sí ìpínlẹ̀ Sokoto. Ẹ̀yin èèyàn, ṣẹ́ ẹ̀ gbàgbé lọ́jọ́ ọdún Kérésì tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tó orúkọ rẹ̀ ń jẹ́ Donald Trump, àdó olóró tó jù? Ẹ wá gbọ́ o, àwọn tí orí kó yọ nínú àwọn afẹ̀míṣòfò, ẹ wá gbọ́ ohun tí wọ́n sọ o. Ọwọ́ bà wọ́n nípínlẹ̀ Ondo látàrí bí wọ́n ṣe sá láti ìpínlẹ̀ Sokoto lọ sí ìpínlẹ̀ Ondo. Lánàá, àwọn tó rí kó yọ nínú àwọn afẹ̀míṣòfò ìyẹn látàrí àdó olóró tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà jù. Wọ́n ní àtìgbà tí Trump ti ju àdó olóró, àwọn tó rí kó yọnu, ẹ máa gbọ́ o, wọ́n látìgbà náà ní gbogbo ibi táwọn ń gbé tí ń gbóná yìí náà bá mọ̀ sá wá sípínlẹ̀ Ondo o. Ṣùgbọ́n ẹ gbóṣùbà káre o fún àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo, wọ́n mú wọn o, ọwọ́ tẹ̀ wọ́n níbi tí wọ́n sá pamọ́ sí. Wọ́n níjọ́ kan tó lè ìjọ kan tó lóhùn. Ẹ̀yin èèyàn, bó o ní fọ́nrán yìí ṣe jẹ́, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ wò ó, ẹ wá gbọ́, ẹ wá gbọ́ ìyá ọ̀rọ̀ lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà. Ẹ máa pín fọ́nrán yìí o, ẹ máa pín lógúnlógún, ẹ máa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Wọ́n ó ṣàlàyé ẹ̀, wọ́n ó yànnàná ẹ̀. Àdéhùn wa là ń múṣẹ lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé láàmú mú wá sí etí ìgbọ́ yín, tẹ́yin náà tẹ́ ẹ mọ̀ fojú ara yín rí, tẹ́ sì mọ̀ fetí ara yín gbọ́. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé tẹ́ bá fọ́nrán yìí pàdé, ẹ máa follow wa, kẹ́yìn náà kẹ́ lè mọ jàǹfààní bá a bá tó ṣe mú fọ́nrán wá lóòrèkóòrè lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà. Ọwọ́ àwọn Àmọ̀tẹ́kùn bà wọ́n nípínlẹ̀ Ondo, wọ́n bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò abẹ́ẹ̀rí nǹkan. Wọ́n ní àfidàpani kò mọ̀ fẹ́ kẹ́ gbé dà kọjá orí wọn o. Àsáwọn èèyàn náà sì ẹ̀ lè sá fún kú látàrí àdó olóró tí ààrẹ Donald Trump tó jù sí ìpínlẹ̀ Sokoto. Ẹni tó jẹ́ ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo, ó mọ̀ ló kún kínní burúkú yìí jáde o sórí ẹ̀rọ ayélujára. Bẹ́ẹ̀ ni ń wò hànrànhànràn bí ọ̀bọ tí wọ́n fẹ́ fọ̀gẹ̀dẹ̀ mú. Wọ́n ní ibi tí ọwọ́ àwọn ti tẹ àwọn èèyàn burúkú wọ̀nyí, àwọn afẹ̀míṣòfò yìí, wọ́n ní Ẹlẹ́gbẹ̀ta Forest, ibẹ̀ mọ̀nẹ́mọ̀ lọ́ farapamọ́ sí, ìyẹn nípínlẹ̀ Ondo. Wọ́n ní Ẹlẹ́gbẹ̀ta tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, wọ́n ní bẹ ní ìjọba Ọ̀sẹ̀ Local Government, ìyẹn ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní sẹ́ wá rí Ọ̀sẹ̀ Local Government tá à ń sọ̀rọ̀ ẹ̀ ní wọ́n ní nínú igbó yìí, wọ́n ní black spot ńlá kan ni tó jẹ́ pé ibẹ̀ làwọn èèyàn burúkú yìí náà máa ń farapamọ́ sí o. Wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé, ọba Olúfọ́n of Ifọ̀n ní nǹkan bí ọdún 5 sẹ́yìn, wọ́n ní agbègbè inú igbó ní ti pa ọba aláyé yìí ní nǹkan bí ọdún 5 sẹ́yìn. Wọ́n ní láti gbà yẹn, wọ́n ní láti gbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ làwọn ti gbégbèsè táwọn gbé àwọn ikọ̀ àwọn síbẹ̀ pé ah, ẹ̀yin náà ó yá, ẹ máa ṣe àkíyèsí àwọn èèyàn burúkú yìí ní agbègbè inú igbó yìí. Wọ́n ní ṣùgbọ́n bí ọwọ́ ṣe tẹ àwọn 39 yìí, àwọn 39, wọ́n lò ní àwọn ọ̀daràn tí wọ́n sá kúrò ní ìpínlẹ̀ Sokoto látàrí àdó olóró tí Trump jù tọ́wọ́ tẹ̀ wọ́n ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní kọ̀mándà fún ẹgbẹ́ àwọn Àmọ̀tẹ́kùn, ìyẹn Adétúnjì Adélẹ́yẹ, ló lọ kó àwọn afẹ̀míṣòfò lọ bá àwọn akọ̀ròyìn, tó dẹ̀ jẹ́ kó yé àwọn èèyàn pé àwọn ọmọ òun wọ́n ṣiṣẹ́ takuntakun kó tó di pé ọwọ́ tẹ àwọn afẹ̀míṣòfò tẹ́ lọ farapamọ́ nílùú Ondo. Ẹ̀yin èèyàn, ṣe ti rí pé ìkọlù ńlá àdó olóró tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà jù, ṣe ti rí pé èso rere ló so? Nígbà tí ó bá fi jù bí ẹ̀mẹ́ta ẹ̀, gbogbo ẹ̀ ó níyanjú. Lọ̀gá Àmọ̀tẹ́kùn bá tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ o. Wọ́n bá ní làwọn bá bi àwọn afẹ̀míṣòfò pé à ó dáa, kí lẹ wá ṣe gan? Wọ́n ní ní bá kẹnu bọ̀rọ̀ ní bá ń ká bòròbòrò pé à ṣe rí àdó olóró tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà wá jù, àtìgbà tó ti ju àdó olóró ọ̀hún làwọn ò mọ̀ ríbi forí pamọ́ sí, àti pé gbogbo ibi tí àdó olóró yìí ti balẹ̀, gbogbo àyíká abẹ̀ ló ń gbóná jirijiri o. Ìtorí ẹ̀ làwọn fi wá farapamọ́ sí ìpínlẹ̀ Ondo tí ọwọ́ àwọn Àmọ̀tẹ́kùn tó fi tẹ̀ wọ́n. Ní alága àwọn ọ̀gá Àmọ̀tẹ́kùn, ìyẹn nípínlẹ̀ Ọ̀ṣun, ló bá tẹnu bọ̀rọ̀. Ó ní ṣe rí gbogbo àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì, pé gbogbo àyíká bọ́dà ni àwọn èèyàn ní wọ́n ti ń ṣe iṣẹ́ takuntakun tó jẹ́ pé ẹni tó bá wọlé gan ni wọ́n mú. Wọ́n ní kò sáàyè kankan fún àwọn ọ̀daràn láti farapamọ́ nínú igbó àwọn. Bẹ́ẹ̀ ni wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ondo, Gómìnà Ayédatiwa, ti pa á láṣẹ pé kò sáàyè fún ẹnikẹ́ni láti máa rìn gbèrègbèrè ní inú igbó. Oníṣẹ́ rí ńgbà tọ́wọ́ tẹ àwọn kinní burúkú yìí.
Ó níbi tí wọ́n fara pamọ́ sí nínú igbó, ó ní ibẹ̀ làwọn ká wọn mọ́. Ó ní kì í ṣe pé ń rìn kiri o. Ó ní kódà àwọn kan wà nù wọn tó jẹ́ pé wọn ìjà olóró làwọn tó bá lára wọn. Ó ní sẹ́ rírú àwọn yẹn, wọn ò fojú ba ilé ẹjọ́. Ó láwọn kan dẹ̀ sí àwọn kan tó wà nù wọn tó jẹ́ pé àwọn ó dá wọn padà síbi tí wọ́n ti wá, ìyẹn nípínlẹ̀ Sokoto tí ààrẹ Donald Trump tó ju àdó olóró sí ní ọjọ́ Kérésì. Lọ́gá àwọn Àmọ̀tẹ́kùn ibà tó tẹ̀síwájú nú ọ̀rọ̀ ẹ̀ o. Ó ní sẹ́rí nínú àwọn 39 táwọn mú yìí, ó láwọn kan tó wà tó jẹ́ pé ẹ̀sùn ìjínigbé yàtọ̀ fáwọn 39 táwọn mú, ipa àwọn kan tó wà tó jẹ́ pé ẹ̀sùn ìjínigbé náà fi kàn wọ́n. Wọ́n ní sẹ́ẹ̀rí kò tó wá sí àyè fún ẹnikẹ́ni kó kàn máa rìn gbèrègbèrè nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Oǹdó, pé gbogbo àwọn pátá làwọn ń ṣiṣẹ́ papọ̀, wípé ẹni tọ́wọ́ bá bà, ẹni tó bá sán sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ nítòjú ẹ̀ bá rí kó faramọ́. Ẹ̀yin èèyàn, bó o lẹ̀ ṣe rí fúnra tá a mú wá sí etí ìgbọ́yìn sí, ẹ máa pín o, ẹ máa pín lógúnlógún, ẹ máa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n kó gófà. Ẹ ṣe ti rí i pé èsì àdó olóró tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà jù ààrẹ láti rí lára àwọn tó tún lọ sá pamọ́, tí wọ́n sá kò ní ìpínlẹ̀ Sokoto, tí wọ́n sá lọ sí ìpínlẹ̀ Ondo, tí ọwọ́ àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo tó bà. Ẹ̀yin èèyàn, ibi tá a fi àdàgbẹ́ ètò ìsọlẹ̀ síre bó bá tó ṣe ń lọ. A tó jẹ́ kí ẹ̀yin èèyàn wa kẹ́ ẹ máa gbọ́. Ẹ pín fọ́nrán yìí o, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, kó kọ ọmọdé, kó kàgbà, kó kọ obìnrin, kó kọ ọkùnrin lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà. Àdúrà wa sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé orí wa ò ní gbàbọ̀dẹ̀, a ní bọ́ sọ́wọ́ àwọn agbénipa. Ire báyìí lójú owó rí, ire lójú ọlá rí, ire lójú gbogbo wa ọmọ rí o. Ìpàdé wa bí oyin.